Ẹ Ọlámilékan, báwo ni? Ṣáàbùrò mi ti kírun tán? Tó bá jẹ́ pé ó ti kírun tán, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ah, ah, hello Mr President, Olúọmọ Mr President. Tó báwo báwo yàn ṣe ń kí mi, ẹ̀gbọ́n president, ẹ̀gbọ́n president, orí èmi náà wá ń wú. Mo wá ní suggestion kan fún ẹ o, má jẹ́ àfàkókò ṣòfò. O ti di president báyìí o. Mo wá fẹ́ kó o ṣe bẹbẹ kínú aráàlú dùn. Kọ́kọ́ mú owó epo wálẹ̀ náà straight.
Animal ni ọ́.
Owó oúnjẹ látòrí rice, kó mú yẹn náà wálẹ̀ straight away.
You shut your mouth.
Tó bá fi lè ṣe gbogbo méjèèjì yẹn, wọ́n á gbà ẹ́ lọ́gàá, wọ́n á dẹ̀ respect yẹ. Èyí tó wá jẹ́ third, èmi gangan gangan, mo fẹ́ kó o fi mi jẹ minister for NDLEA. Mímu jíjẹ, afẹ́mu kan ni, afẹ́mu drug ni, afẹ́ ṣe fi mi sí ìṣáájú ẹ̀. Màá dẹ̀ make sure pé mo try gan sí lọ, ọmọ Kẹ́mi gan mú mu kú mu gan, màá dẹ̀ mi pé mo control ẹ̀. Ẹ̀ sì ní tí mo ṣe ń kà lọ fún ẹ náà ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn, mi ò ní disappoint ẹ. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe, wàá ṣoríire láyé ẹ. Now gbogbo ìtókù máa tún text ẹ, máa jẹ́ kó mọ̀. God bless you. Ṣe. Àmọ́ kí ẹ ṣe o, ẹ ṣe gan. Thank you, ẹ ṣe fún oríire, oríire, oríire náà kárí o. Ẹ ṣe gan. Àṣẹ èrè ákárí. Ẹ ṣe gan. God bless you.
Ẹgbẹ́ Mr President.
Thank you very much. Ẹ ṣe, èrè ákárí, oríire ákárí o. Ó jáde. Thank you. Ó jàre, èrè ákárí, ẹ ṣé o. Á dà fún ẹ, ayé èrè náà kárí. Thank you. Ṣíbẹ̀kà, báwo ni? God bless you. God punish you. Sorry, God bless you. Thank you.
Ṣé lóòótọ́ ni gbogbo nǹkan tó gbọ́ tó dẹ́ sọ yìí?
Ṣé mo ti parú rọ́bẹ̀ yẹn nínú estate Mo tí mo fetí ara mi gbọ́ ni.
My God. Ah.
Kí ló tó tòkútò?
Kí la wá fẹ́ sọ wípé ó fà náà? Ṣé lack of education ni àbí lack of ìmúkùmù?
Ìmúkú mo ní.
Bó ti ní o.
Hello, hello.
Bàbá.
Àwọn èèyàn mi rèé, èmi lè wá wò.
Congratulations.
Fún ti president àbí? Ẹ ṣe,
Ẹ pẹ̀lẹ́.
ẹ ṣe o, gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Eré ákárí o, ẹbí tí náà di president o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ rè, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó ti di president yẹn máa ń gbàlejò lóríṣiríṣi. Ẹ̀yin náà wọlé, kì í ṣe lálejò.
Àgbọ̀ kankan ni àríkáwá confirm ká dẹ̀ ẹ̀ láìsí lórí ẹ̀. Gbọ́ sọ nǹkan tó ló ṣẹlẹ̀.
Gbọ́, kí ni mo ṣe?
Kí lẹ̀ ṣe? Kí lẹ̀ ṣe, bàbá? Kí lẹ̀ ṣe? Ẹ rò pé ìgbọ́ gbogbo tẹ̀ ń sọ bẹ̀ yẹn ni tẹ̀ ń sọ pé ẹ fẹ́ kí president Olúọmọ kó sọ rice, kó owó rice wálẹ̀, kó owó epo wálẹ̀. Ṣé ààrẹ orílẹ̀-èdè ni MC Olúọmọ jẹ ni? Ẹ́.
Ààrẹ onímọ́tò, ẹgbẹ́ onímọ́tò, á wa ọkọ̀, gbogbo anything, mọ́tò tó ń kẹ́rù, ètò ń rìn nílẹ̀, ètò ń rìn òun ní MC Olúọmọ Àyìndé ọmọ Akínsànyà, òun ló jẹ ààrẹ lé lórí, kì í ṣe ti ààrẹ ìlú.
Ẹ but wọ́n ń pè ní president now.
Ẹ ṣe rí ààrẹ tí MC Olúọmọ jẹ, ìyẹn Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, ìyẹn ní ààrẹ fún gbogbo àwọn onímọ́tò in the whole 36 states plus Abuja. Òun ló jẹ ààrẹ lé lórí, kò ń ṣe fún orílẹ̀-èdè. Àwọn ìmọ̀ràn tó yẹ kí ẹ máa gbà àbúrò yìí ni pé gbogbo bó ṣe ṣètò tí ìgbòkègbodò Èkó ń lọ tààrà nílùú Èkó lóòrùn ní kó gbé wọ gbogbo 36 states yẹn.
Á dáa fún ẹ.
Ẹ̀rí pé ńgbà tí àbúrò yìí jẹ state chairman ní Èkó, kò sí pé bóyá wọ́n ń jà.
Kò sí jà.
Kò sí ìjà ìtàjẹ̀sílẹ̀ ní Èkó.
Ìtàjẹ̀sílẹ̀ kankan.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ní kó bá wọn ṣe káàkiri 36 states.
Àlàáfíà,
Ẹ wá gbọ́, ẹ jọ̀ọ́, because àìsí níbẹ̀ la bá ní dá sí. Ẹ súnmọ́ mi kí n kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ mi. Bí o mọ tí màdámù ìṣúwà sọ fún yín o, ẹ wá lísì kẹ́ ẹ gbọ́ mi báyìí. Nǹkan tí mò ń sọ ni pé ìgbà táàbúrò mi ti jẹ ààrẹ, tó ti jẹ president, tó ti ń pè ní president, mo ní problem méjì ló le jù ta ní lórílẹ̀‐èdè yìí sìn, ọ̀rọ̀ oúnjẹ àtọ̀rọ̀ epo. Mo wá sọ fún pé kó lọ kó pe Déńdè ní Ìlaró, eégún gbohùn Déńdè ńláro, kó fi ṣe controller of border.
Ṣe custom ní déndé yẹn?
Kì í ṣe custom, but ó use mọ́ border, ó mọ̀ nípa ọ̀rọ̀ border. Mo ní kó dẹ̀ pé slab ìyẹn gbogbooro, kó fi yẹn ṣe, torí yẹn ó mọ̀ nípa epo, kó fi ṣe minister for petroleum.
Now, kó bá wá fẹ́ jẹ́ kí gbogbo kíní ẹ̀ kó balance dáadáa, kó wá sọ fún Déndé pé ta ni nínú àwọn inú mi dùn tó kù, ta lẹni tó fẹ́ fà kalẹ̀ kó fi ṣe controller of rice. Nǹkan tí mo sọ nìyẹn o. Tó rò pé tó wá sọ fún yín, ṣé yẹn jẹ́ láburú? Mo dẹ̀ lẹ́nu fúnra mi tí mo wà yìí nínú ká drink drug, ká smoke, ọ̀gá nìyá múdà. Igbó tí mi ò lè mu, òun ló lọ lọ́ọ̀kan yẹn. Mo ní kó fi mí ṣe ọ̀gá àwọn NDLEA, wípé opportunity oníkálukú. Nígbà táàbúrò mi ti jẹ president, kò sí nǹkan tó bá di kí n jẹ president NDLEA. Ṣé mo wá sọ láburú ni?
Tẹ́yìn bá jẹ minister for NDLEA, ẹ fẹ́ sọ gbogbo olùdíwèrè ni.
Kí ló dé?
Ẹ mọ nǹkan tí mo fẹ́ advice yín?
Yes.
Nǹkan tí mo rò pé ẹ máa gba àbúrò yín nímọ̀ràn tó máa ṣe ìjọba àbúrò yín lóore, tí gbogbo aráàlú máa fi máa pé gbòsàgbòsà fún ló yẹ kẹ́ ẹ fún náà ìmọ̀ràn ní.
Ìtúbọ̀ fún yẹn wá ṣe mọ̀ràn.
The wrong advice lẹ́ ń fún. In fact, ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ torí ó dàbí pé ẹni tí nǹkan ṣe ni. Now, ó yẹ kẹ́ ẹ gbà á nímọ̀ràn irú bó ṣe ṣèjọba nígbà tó wà ní chairman, Lagos State chairman àwọn onímọ́tò, bẹ́ẹ̀ àlàáfíà ṣèjọba tí gbogbo nǹkan lọ létòlétò tó fi kúrò ńbẹ̀, òun ni kó bẹ̀rẹ̀ again. Mọ́tò, ẹni bá fẹ́ wọ mọ́tò, kó enlighten àwọn èèyàn. Ẹ máa lọ sí park, garage àwọn onímọ́tò ní kẹ́ ẹ ti máa wọ mọ́tò. Ẹ má wọ sọ́ọ̀lẹ̀, ẹ má bàa wọ one chance, kọ́ má bàa kidnap yín. Kọ́ ṣe gbogbo ètò lórí ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí ní CNG gáàsì tí wọ́n mọ́tò ń lò ń sìn láì lo petrol, kí wọ́n jẹ́ kí ó pọ̀, kó àwọn onímọ́tò dẹ̀ lè afford ẹ̀, kí wọ́n lè ní owó láti change mọ́tò wọn sí CNG.
Ìyẹn á lè dín owó epo kù. Ẹ mọ̀ pé Ìyẹn ò ń ṣe wípé ó ṣẹ̀ máa lọ fowó ra epo sínú ọkọ̀.
Owó mọ́tò.
Gáàsì nìyẹn máa lò, ìyẹn dẹ̀ tún ṣe àǹfààní tó pọ̀.
So irú mọ́tò tó ń lo gáàsì yẹn sí kò dàbí pé èèyàn máa wá epo káàkiri.
CNG. Alhaji Musiliudeen Ayinde Akínsànyà, oyè tó jẹ́ ní ààrẹ fún gbogbo àwọn onímọ́tò ní gbòdì all 36 states ní Nàìjíríà wa.
Dáa fún ẹ.
Ó yàtọ̀ sí ààrẹ olórílẹ̀‐èdè. Ààrẹ fún onímọ́tò ní.
Ẹ ṣe bí president náà pé.
President àwọn onímọ́tò NURTW.
Please help me back. God have mercy upon us.